Ẹ wo àbùsí àwọn ìyá tó bí ànábì àti bàbá tó bí ànábì, níbo làwọn méjèèjì wà sí àwọn sàábì ànábì? So possible kọ́dà àwọn ulama sàlàfí, àwọn àfáà Sàlàfí, wọ́n ní àwọn sàábé fálù lọ́dọ̀ ànábì jù yá àti bàbá rẹ̀ lọ. Wọ́n sọ bẹ́ẹ̀. Àwa dá yín wọn padà sí wọn lẹ́nu wípé kò possible. Àwa la gbọ́dọ̀ jẹ́ ká ànábì ó fálù lẹ́mìí wa jù yá àti bàbá wa lọ. Sàábé lọ gbọ́dọ̀ jẹ́ ànábì ó fálù lẹ́mìí wọn jù yá àti bàbá rẹ̀ lọ. Ànábì ò gbọ́dọ̀ fálù ẹ̀dá kan jù yá àti bàbá tiẹ̀ lọ, àmọ́ àwọ̀ ẹ̀dá gbọ́dọ̀ fálù ànábì jù yá àti bàbá tiwa lọ. Sáwọn ìyá àwọn sàábé jù yá ànábì àti bàbá rẹ̀ lọ ni wọn ò jùlọ káwọn sà wọn sì kọ́ lẹ́nu tíra pé ìyá ànábì àti bàbá rẹ̀ ń bẹ nù náà. Sàràfíà náà sì gbà bẹ́ẹ̀. Wọ́n wá ní Abubakiri ni o, àwọn àti Umaru, àwọn ni wọ́n dá òkú ànábì dó tí wọn ò jẹ́ wọ́n ètè sí, tí wọ́n fi ń jà lórí, wọ́n fi ń ṣètò lórí bá a ṣe jẹ khalifa lẹ́yìn ànábì. Èyí wọn ló di èébú wípé bàbá ń bú ànábì. Àmọ́ kọ́lẹ̀ tíra tó wà tí kó wá náà sì gba àkídà wọn pé ìyá ànábì àti bàbá ànábì ọwọ́ náà. Àá sì ń kà yín wọn káàkiri ayé táwọn àfọ ní ẹ má wí bẹ́ẹ̀ mọ́, ẹ má wí bẹ́ẹ̀ mọ́, ẹ jẹ́ agbẹnu kó ń bẹ̀ wọn sọ. A sì wá ní sọ̀rọ̀ àwọn sọ̀hábà, a sọ, a sì bú wọn, kò sí èbú ń bẹ̀. Ọ̀dà mọ́ èmi wá ń dá padà lónìí wípé ìyá ànábì àti bàbá ànábì àbáwá gẹ́gẹ́rẹ́ Ọlọ́run jẹ́ àríyìn pẹ́. Gbogbo àwọn àfà àwọn ṣíyà tá a wá ń sọ yìí, wọ́n ń bẹ nínú àwọn tó dìfẹ́ǹdì ìyá ànábì àti bàbá rẹ̀. Àwọn ń tàṣọ wúfù, wọ́n dìfẹ́ǹdì ìyá ànábì àti bàbá rẹ̀. Àmọ́ àwọn sàlàfíà gbà wípé kọ́dẹ̀ ni tí ó bá tún gba àkídà pé ìyá ànábì ọwọ́ náà, wọ́n tún ní kèfèrí ló ń tọ̀. Tẹ́ ìfẹ́ ànábì nìyẹn àbí tẹ́ẹ̀dì ànábì? Ala ànábì ní istazantu rabbi an yaghfira li ummi falamu yazan li. Ànábì ní mo wá yọ̀ǹda lọ́dọ̀ bàbá àlọ́dọ̀ Ọlọ́run pé kó fẹ́rí jìn ìyá mi. Ọlọ́run ní kò sí, òun ò ní yọ̀ǹda fún ọkọ tọrọ àforíjì. An astaghfira li ummi, wọ́lọ́run jẹ́ mo fẹ́ tọrọ àforíjì fún ìyá mi, Ọlọ́run ní òsì. Wastanzantuhu an azura qaburaha fa azinali. Mo wá yọ̀ǹda pé tó bá ti máa pọ́ òní jẹ́ ń tọrọ àforíjì fún, sá yọ̀ǹda fún mi kí n máa lọ bẹ sàárè rẹ̀ wò. Ọlọ́run ní mo yọ̀ǹda èyí hùn, àmọ́ má tọrọ àforíjì tó bá débẹ̀. Àwọn àfa o, àwọn tí wọ́n jàráhà hadith, wọ́n ní káfílà akáyì wo hadith yìí, pàdísì ń sómúlà akáyì wá tó gbọ́dọ̀ já nàbì ní ọ̀sọ̀rú ẹ̀ léyìí tó já sí wípé inú sẹ̀ríà, inú súnà àti inú alukur'an, èyí tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni wípé Ọlọ́run kọ̀ fún mùsùlùmí láti lọ lè bẹ sàárè kèfèrí wò. Kọ́sìm sàárè kèfèrí a gbọ́dọ̀ kò sínú tá a gbọ́dọ̀ síyára nínú Islam. Yóò sì wá yọ̀ǹda fún ànábì tọ́mà náà ká síyára sàárè kèfèrí láti síyára sàárè ìyá rẹ̀ tí ìyá rẹ̀ bá ń jẹ́ kèfèrí. Ibi tẹ́ ti mọ̀ wípé, ibi tẹ́ ti mọ̀ pé àdìsí yẹn la asìlà làwù. Àyà kọ ìwọ̀n bọ̀ wá mú àyà wá. Ẹlẹ́ẹ̀kejì, ẹnìkan wá bá nábì, ó ní ya Rasulallah, aina abi, bàbá àwọn tó kú yìí ń bó ní lọ. Anábì ní finnar, anábì ní nuna ní lọ. Àdìsí náà nùfà ẹ sì jà lérí èyí ń ẹ wá ń jà lérí pé wọ́n bú sàhábà. Ṣé sàhábà tó ànábì ni? Wàlẹ́ alùkù wa kò sí èbú kankan tá a rí mẹ́. Gbogbo àwọn àfa àtàwọn àfa ara wa náà, táwọn tó jẹ́ tá à ń jọ ń jọ ń súnfì kan náà, ó ti wá wọn ẹgbẹ́ tó bá kó kòbókòbó yẹn mọ́ tẹ́ fi ń dìfẹ́ǹdì ara yín. Bàbá yìí náà ní ń gbà yín lẹ̀. Ó ti ọ wá ní ìgbà tí ń lọ, falamma qada, ńgbà tí ń lọ, ńgbà parí tán tí ń lọ, anabi da'a Rasul, anabi ní inna abaka, inna abi wa abaka finnar, àti bàbá mi àti bàbá rẹ̀ inú náà ni wọ́n wà. Àwọn àfa aládìsí táwọn fẹ́ yọ anabi kú ònú wàhálà, táwọn kèfèrí ọmọ ní anabi tẹ́ ń pariwo ọ̀hún ga yí bàbá rẹ̀ àti ìyá rẹ̀ ń bẹ nínú náà, ibò òun náà ló wí bẹ́ẹ̀, tí wọ́n máa wí bẹ́ẹ̀, tí wọ́n máa parọ́ ẹ̀ máa wọ́n ládìsí yìí náà anabi kọ́, àdìsí anabi kọ́. Ọ̀dà tó bá jẹ́ pé lánàbì lórí tẹ́ẹ̀sì musanadu tí ọlálàáfíà wá fún ọ̀dà wa wá ń sọ fún yín wípé kẹlma Abu tutlako kẹlma tó lẹ̀ Abu alẹ́ am, kẹlma bàbá Abu bàbá walidu bàbá Abu bàbá bàwọ́lọ́jìkù ní walidu, ẹni tó bíyàn nú fún rẹ̀ walidu lárúbáwó lò. Tí lárúbáwá bá lo Abu, ó lè jẹ́ ọ̀nkùl, àbúrò bàbá àbí kọjá gbọ́n bàbá. Tọ́ba ní nà àbí wà àbá kàfin náà, bóyá bu tọ́líbì ní wíwùn kìí ṣe bàbá rẹ̀ gan tó bí ọgbọ́. Wọn ní bẹ́ẹ̀ bá lẹ́gbà pé sànàbì ló wíwẹ̀ ọ̀dà kìí ṣe Ábù bàbá rẹ̀ kọ́ ọba yìí pé bàbá rẹ̀ ní wàlúdù ni ó lò ẹ̀tún parẹ́ bàbá nàbì ò sí nínú ná. So inú àwọn àfà tí wọ́n wá dá sí ọ̀rọ̀ bàbá nàbì àti ìyá nàbì, Ibn Taymiyyah ń bẹ́ẹ̀ tó dá sí.
Ó ní àwọn tí wọ́n bá kú ní fatira tó ń bẹ ní tán jẹ́ alòlù fatira, ànábì kan ti lọ tán, ànábì mi ò tí ì dé láàrin pa òjíṣẹ́ mi ò tí ì dé. Ó ti bá wọn, gbogbo ẹni ó bá kú lásìkò náà kò gbọdọ̀ sí nínú náà. Adájọ́ rẹ̀ gẹ́gẹ́ bí ìwà tó bá wù láyé lọ́lọ́run ó fi dájọ́ iná àbálẹ̀ jẹ́nà fún. Alòlù fatira ni bàbá àtìyá rẹ̀ tóró jíṣẹ́ rìsálà kankan ò tí ì dé. Ànábì tí ó jíṣẹ́ fún wọn gan kì í di ànábì, kò bá bàbá kò gbọ́njúmọ̀ yá. Ó ti yé báwọn. Ibn Taymiyyah, ẹ lọ wo fatawa rẹ̀, òun náà dájọ́ lérí wípé ìyá ànábì àti bàbá ànábì ò ní wọná. Àyà tí wọ́n sì fi dájọ́ rẹ̀ ní àyà tí ń pè wà má kunna mu'azzibin hatta nab'atha rasula. Àyà eléyìí ń da ká fi ṣe ẹ̀rí ju iná àbíwá àbá kàfin náà rì lọ. Ọlọ́run láà ní fi ìyà jẹ nìkan tó bá kú, àfi ká gbójíṣẹ́ dìde fún un, tó bá wá jíṣẹ́ tí ó bá gbà, gbà wọn ní ó tó jìyà. Ẹni tí wọn ò ránṣẹ́ sí, tí ó gbọ́ rìsáàlà kan, báwo ni ó ṣe jìyà? Tó máa pé Ìsìlámù kan bẹ́ẹ̀ mẹ́lẹ́ tí ó bá wọn ṣe. Àwọn ọtún dájú èyí òun náà bẹ́ẹ̀.
كرمكم الله.
Ẹ kí là ń kó kọ rẹ̀? Àfa Al-Khatibul Baghdadi, Al-Hafizul Khatibul Baghdadi, ó wá sọ ọ̀rọ̀ kan, òun mọ̀ fẹ́ kí gbogbo àwọn ọmọ ìyá wọn máa lọ lè, gbogbo àwọn àfọ́ ọmọ lọ lè wò. Ó ní ìdárọ̀ wa adhikotul mamun, àwọn tí wọ́n ní zikọ̀, àwọn alùzikọ̀, àwọn tí wọ́n máa gbà díìsì wa tani, àwọn eléyìí gbogbo nǹkan ló pé sára wọn tá a fi lè gba àdíìsì. Àwọn ṣùrùtù tá a fi pé nǹkan ó pé sára ẹ̀. Tí wọ́n bá wá gba àdíìsì wa, àwọn eléyìí ò ní gba àdíìsì ká kẹfín sí wọn. Wọ́n ní tí wọ́n bá gba àdíìsì wa, ó ti yé báwọn. Wọ́n wá gba àdíìsì yẹn wá mutasilal isnad, àdíìsì yẹn sì ní sanadi tó lálàáfíà. Onírúdàlẹ̀ umur an yukhalifal kitab awi zunnati alimutawatira. Tí ọ̀rọ̀ yìí bá ti, ọ̀rọ̀ tí wọ́n gbà wá yẹn tó bá ti yapa sí ní tí ń bẹnu alukur'an àbí ntọ́jọ́ sunna nabi tí mátínú rẹ̀ wọn jọra wọn pẹ̀lú ẹ̀, ó ní á dá àdísì wọn padà bó ti léwu. Ó ti bá wọn falẹ̀ náàrífò annal hadith la asla lahu. Ká mọ̀ pé àdísì wọn ò lẹ́sẹ̀ ńlẹ̀, àdísì bàbá ànábì àti ìyá ànábì ọ̀wọ̀ náà kò lẹ́sẹ̀ ńlẹ̀. Ẹ lérí àdísì yẹn bí yẹn bá wá sọ wọn ní túláàsì àbí kásá gbà á bẹ̀ ni. Nígbà yẹn lè mẹ́sàn yìí ń jáde, èsì tá à ní mẹ́sàn ọ̀rọ̀ àwọn sàábé ebi tàríìkì ni àyíbẹ̀kọ́, ebi ìtàn ni, àbí ká mẹ́sàn rẹ̀ jáde náà. Wọ́n ń ké ńléwé sẹ́ẹ̀ ké ńléwé àfà yìí. Ọ̀rọ̀ àwọn sàhábà gbogbo àwọ̀ tọ́sẹ̀ láàrin wọn níjọ́ tá ànábì ti kú, gbogbo ẹ̀ wọ́n abẹ́ ẹ̀ máa ké ńléwé ni. Wọ́n ń ka yunifásitì bíi Islamic study, gbogbo ẹ̀ ni wọ́n kọ́ àwọn ọmọléèwé. Èyí ṣe tí bàbá mùdírù ń kọ́ gbogbo ayé tí kò wá láwọn ò ní gbà.